Hello everyone, welcome to Toyeen Talks. Jẹ́ ká jọ enjoy commission for listening till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mi ìfẹ́ kẹrẹ́ tó send ẹ̀ mọ̀ pọ́n send ẹ̀ sí mi, èmi ò rí. Grandma Lady Polodi, ìyá mi, wọ́n gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, wọ́n wá fi sìgá, wọ́n fi sẹ́nu Grandma Lady Polodi, wọ́n fi sìgá sẹ́nu ìyá mi. Ṣe lè imagine àwọn ẹgbẹ́ òfò, ẹgbẹ́ tàbí kọ́ọ̀sì, ẹgbẹ́ tó dá sílẹ̀ orí burúkú tó wáyé wá ṣe lórí social media? Ẹ jẹ́ kí n gbé ìyá òfò tó jẹ́ grandma, ìyá òṣì, ìyá àjẹ́ tó fọwọ́ gbọ́mọ sí kó tó ṣánkú, ìyá tó wà láyé tó sin gbogbo ọmọ ara ẹ̀ lójú ẹ̀mí ara ẹ̀, grandma ìyá àjẹ́, grandma Abẹ́òkúta. Ẹ jẹ́ n gbé fọ́tò ẹ̀ síta kí n tó sìgá sí lẹ́nu sìn, ẹ̀rí tó máa bẹ̀rẹ̀ sí ní flag. Nǹkan tó lè gbà náà máa fi ń lọ́yàn. Eléyìí mo fọ́ náà ṣẹlẹ̀ rí, èmi ò rí débi tí máa lọ flag, àti pé tí bá rí kí mo fẹ́ flag yín fún, kí ni mo fẹ́ flag yín fún? Ẹ lè imagine. Ṣé ti rí? Ẹ jẹ́ fi ràn yín. Ṣé ti rí? Ẹ jẹ́ kí wọ́n fi sìgá yẹn ràn yín. Ṣé ti rí? Mo bọ̀, ẹ wò. Ṣé ti rí sìgá yẹn? Ẹ wò. Ṣé rí? Mo kàn rọra ṣó fèsì ìyá ìdí ẹ. Ṣé ti rí? Ṣé ti rí ìyá oníyà? Ẹ jẹ́ fi mọ́mì mi ràn yín. Ṣé ti rí? Ṣé ti rí? Ṣé ti rí sìgá? Òfò lẹ máa ṣe, òfò lẹ máa ṣe. Àdàbí tí n bá ṣe irú ẹ̀ fún ìyá kọ̀ọ̀kan mi pé mo wá gbé sílẹ̀, mo wá gbé sìgá sí lẹ́nu. Àìjẹ́ bẹ́ẹ̀, ọtí ìyá mi mu sìgá rí, Àbíkẹ́ Jagaban, òfò ló máa ṣe. Bó ṣe ṣẹlẹ̀ sí ìyá ẹ̀ ló ṣe máa ṣẹlẹ̀ sí ẹ. Fún mi láyọ̀, ìyá tó bí ẹ báyé ẹ̀ ṣe rí láyé ẹ̀ ṣe máa rí last last. Olórí burúkú, nígbà tó dàgbò níyà ẹ̀ ṣiṣẹ́ custom, custom officer níyà ẹ̀. Táwọn ọmọ ẹ náà bá dàgbà, wọn máa parọ́, wọn ní ìyá àwọn ń ṣiṣẹ́ lọ́fíìsì. Wọ́n lè sọ pé ìyá àwọn lecturer ni, ó ń kọ́ àwọn ọmọ school ní University of London. Àwọn olòṣì ẹbí òfò, irọ́ la bí parọ́ níyì, ẹ̀tẹ́ ló ń wá. Ìdí ẹ̀ tó ṣe custom officer yẹn, ọjọ́ tó bá gbé fọ́tò ẹ̀ síta níbi tó kàn ti wọṣọ custom lásán, wàláì mi ní bú ẹ mọ́, torí ẹ̀gbọ́n ẹ, ọmọ ọ̀já ẹ, òun ló fún mi lórúkọ ọ̀já ẹ, òun ló sọ pé fún mi láyọ̀ àìná níyà ẹ ń jẹ́. Ó dẹ̀ fẹnu ẹ sọ pé lóòótọ́ ẹ̀gbọ́n ẹ ló ń sọ̀rọ̀, ohun ẹ̀gbọ́n ẹ ló gbọ́ lọ́dọ̀ mi. Tó bá fẹnu ẹ sọ, ṣépè sí, ó dẹ̀ gbéṣọ́ ẹ̀gbọ́n ẹ fún mi, ó wá sọ sórí ẹ̀gbọ́n ẹ fún mi. Wọ́n bá ní kéèyàn dákẹ́, kinní kan tí wọ́n fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ní pé kinní kan pẹ̀lú àwọn kinní, téèyàn bá wá dákẹ́, olórí burúkú yẹn wá ń blog ìyá yín. Tẹ́ ẹ bá stop, òfò lẹ máa ṣe. Ẹ tí ì mọ nǹkan kan, èmi rán yín, èmi jọmọ get inside, èmi jọmọ tẹ fẹ́ bù yẹ tó máa látago mélòó. Ẹ ti ṣe, ó ti mọ́ wa lára, ó ti mọ́ wa lára. Eléyìí kó má dà yín pa àárín ni. Kí ló fi ń ṣèyàn? Ṣé mi ò jẹun torí ẹ̀ àbí mo rókó mi ò dó torí pé blog ìyá mi? Orí yín burú, ẹ ń ṣí èrè. Bóyá mi ò jẹun dádídádí ní ó yá, mo ní rárá, àbí mi ìdẹ̀ lè wọṣọ látọjọ́ látànà báyìí, àárọ̀ àná kan ti fi ràn mí báyìí, mi ò tí ì jẹun dè níyìí o, mi ò tí ì jẹun. Àtàárọ̀ àná mo ti rí inú ilé mo wà tí mo ti ṣe business mi dáadáa, mo pawó sápò èmi. Yé sí èrè, ta ló fún mi star? Ẹ ṣe rere. Ẹni wo kọ́kọ́ débẹ̀ báyìí, mo máa kọ́kọ́ delete "Please support me with star". Mo kọ́kọ́ máa ń delete ẹ̀ nítorí mo máa ń tijú. I don't know why. Ẹ mọ̀, mi ò tiẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kò dé ṣe pé àní ìdí owó ẹ̀kọ́ lọ́n ṣàṣàánú fún mi ni. Ẹ ṣe gan, kò ní bàjẹ́ fún yín. Ẹ gbọ́dọ̀ búyàn lára ẹ̀, but wọ́n lè bú yín, wọ́n lè bú yín dáadáa.
Àwọn team yẹn, ẹ ṣẹ̀ wọ́n o, wọ́n á bú yín. Ẹ ṣẹ̀ wọ́n o, wọ́n á bú yín. Ẹ bá wọn jà, wọ́n á bú yín. Ẹ bá wọn jà, wọ́n á bú yín. Ẹ dákẹ́, wọ́n á bú yín. Ẹ dákẹ́, wọ́n á bú yín. Ẹ ń lọ, wọ́n á bú yín. Ẹ lọ, wọ́n á bú yín. Team yẹn nìkan ló máa ń ṣorí burúkú. Gbogbo team tó kù tán ní lórí social media yìí tá a fẹ́ dárúkọ, team mẹ́ta la mọ̀ ń sìn, àbí gbogbo wa la mọ̀, kò nídìí ká dárúkọ. Bẹ́ẹ̀ bá bọ́ ọ̀gá wọn, wọ́n á wá fún yín. Ọjọ́ tẹ́ bá ti lọ lọ́tọ̀, wọ́n á máa wò yín ràn. Àmọ́ team eléyìí yìí tàbí kọ́ọ̀sì dálẹ̀ yìí, ẹ bú wọn, wọ́n á bú yín. Ẹ bú wọn, wọ́n á bú yín. Àìmọye ìta máa rí, ta máa ṣe bí ẹ̀ ń táàrí. Ìgbà tó náà support wa, wọ́n á bú wa. Ìgbà tó náà support wa, bí mo ṣe jẹ, bí mo ṣe ṣe báyìí, bí mo ṣe ṣe báyìí, wọ́n á lọ sọ update fún mi ni. Èwo tiẹ̀ wá ní kéèyàn máa jẹun lórí show? Ṣé dandan ni kán wò mí? Ṣèbí mi mo lẹ́nu mi, ṣèbí mi ni mo ní problem mi, ṣèbí mi làwọn èèyàn máa rí lára oko ìwọ wà ń tiyín. Wọ́n á sọ update fún yín ni. Update náà máa fi bá yín wí. Wọn ò níṣẹ́, wọn ò lábọ̀, wọn ò ṣoríire, wọn ò kí wọn kó oríire, wọn ò láyọ̀, wọn ò nálùbáríkà. Òòṣà kúrò ńbẹ̀ kó tó rọ́kọ gbé sílé. Sorry, òòṣà kúrò ńbẹ̀ kó tó má rí kọ́nà tó ṣe dáadáa fún. Òòṣà kúrò ńbẹ̀ kó tó bí ọmọ, kó tó finú ṣoyún, kó tó fi bí ọmọ. Oyún tó ṣà nígbà tó kúrò ńbẹ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́ ṣe lóyún jábọ́. Ẹ̀yìn tó ṣà kúrò ńbẹ̀ sí, Ọlọ́run ti fún lọ́kùnrin làǹtìlanti méjì tó bí tó handsome tó ṣe rí lọ́mọ. Ẹjọ́ ṣówó rarú oore yẹn? Ọkọ ń bẹ, ọmọ ń bẹ, ṣówó rarú ẹ̀? Àwọn tó wà lẹ́yìn olórí burúkú kan náà ni wọn. Kọ́nà ń bá mi tí báyìí pé kinní ni ó kọ́nà ń bá mi ṣàánú bọ̀dá yẹn. Nígbà tí bọ̀dá yẹn tán náà lọ síbi tán náà lọ yẹn, òun ló bọ́ta tínú ẹ̀ dùn jù. Ó bá ti ṣe iṣẹ́ ìkan lẹ́nu ọjọ́ 3. Nǹkan tó ṣe fún Sọjí tí báyìí pé kinní ni ó ní right láti ṣerú ẹ̀ fún Sọjí. Ọmọ náà yẹ gẹ́ ẹ̀ ti bàjẹ́. Ó gan fight jù. Ẹ máa lò ó tẹ́ bá ti ní ìdí ẹ ló wèrè. Ó tún gbé Tóyìn Gọ̀gọ́, ó tún gbé mọ́ra nu chat ẹ̀. Tóyìn Gọ̀gọ́, ó jẹ́ má dá lóhùn, olórí ibú ni o. Kò láǹfààní kankan lára. Ó máa ń yùsè èèyàn jà ní. Lórí burúkú rẹpẹtẹ. Ọmọ ọ̀ràn kíran, ọmọ òṣì. Á máa pèèyàn lọ́mọ ọ̀ràn kíran, òun dẹ̀ lólórí ọmọ ọ̀ràn kíran. Ọmọ òfò, ọmọ afọmijẹ̀bà. Kò sí ìran ẹ̀kan tẹ́ ẹ lè mọ̀ láyé. Ibo lẹ ti fẹ́ mọ̀? Kò ní ìran, kò lẹ́bí. Àfi tátì mi. Ó dẹ̀ rá wa ń bè kan báyìí. Ìlara ò jẹ́ kó gbádùn. Ṣe náà ń tíráàkì mi káàkiri. Wọ́n fẹ́ kó lẹ̀. Wọ́n rí pé mi ò kúrò lẹ́kọ̀ọ́, wọ́n tún wá sàbújá. Wọ́n lé mi wá sàbújá. Ẹjọ́ tó lọ́nà, kí ló rí lára mi, kí ló rí lọ́wọ́ mi, kí ló wá ká? Olùṣe olólè táàtì ẹ táàtì ẹ ń sìn, kò sẹ́ni tó rí tiẹ̀ rò. Àwọn táàtì ẹ̀ tó ti dóorí olóṣì. Wọ́n á dó wọn, wọn ò tún nífẹ̀ẹ́ wọn. Lẹ́yìn tó mọ ọba lọ́ba kóbìnrin sílé. Ìyàwó bíi mẹ́fà bíi méje lọ́ba ti fẹ́. Lẹ́yìn tán mọ wèrè. Ayé òkòkò fọlọ. Olóṣì. Ṣọ́ọ̀bù tó ṣí fún náà, ó jẹ gbárùn ni, ó close ṣọ́ọ̀bù dárùn ni. Ọmọ àlè, ṣọ́ọ̀bù tó yẹ kó ti di méjì mẹ́ta. Olóògùn kó dẹni tó ń taṣọ nu nínú polybag. Ó dé tó ń fi Ghana must go taṣọ. Aṣọ wèrè, aṣọ òfò. Àwọn màtíríàsì ọ̀ràn tó wà lágége.
Táwọn ọmọ Yíbò ń ta àwọn aṣọ òfò. Small thing báyìí, ìyá ẹ̀ náà máa lọ fún. Small thing, ìyá ẹ̀ náà máa lọ fún. Any little thing, ìyá ẹ̀ náà máa lọ fún. Ṣé team nìyẹn? Ṣé team nìyẹn? Ṣán lè gbàdúrà kọ́ lọ́n gbàdúrà wọn bẹ̀? Ta ló ṣoríire ń bẹ̀? Tó bá rẹ́ni tó fẹ́ sòótọ́ ọ̀rọ̀ nu wọn báyìí, ó máa kí fẹ́ nìyẹn ni, ó máa kí fún ni, á ní kán shut up, á gbé wọn lẹ́nu dákẹ́. Oh, pot wo ni mo lò báyìí torí Ọlọ́run? Ẹ má bínú jàre. Ẹ wò, àná báyìí mo fẹ́ jáde lálẹ́ àná, mo sùn fọ́fọ́, mo sùn bàjẹ́ bàjẹ́. Tẹ́ bá gbọ́ bàjẹ́ bàjẹ́. Dúró ti rẹ̀ ọ̀tá mi. Nísìnyí tẹ́ bá fẹ́ send €100 sí Nàìjíríà sí, €100 more than 100,000. Yeah. Tí ó bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ yín, ẹ jẹ́ kí n mọ̀, màá sọ bí tọ́kọ mi ti máa ń send ẹ máa lọ download ẹ̀ sórí fóònù yín. It's more than 100,000. So téèyàn bá wá ṣiṣẹ́ tó rí gain ní ọjọ́ kan tó rí 200 and something euro, ẹgbẹ́ iye tó jẹ́ owó tẹ́lòmí ò gbà lóṣù ní Nàìjíríà. Olórí burúkú kò lè wá kan ṣe àfi kó máa rojọ́ ìyà kiri àtòbò jẹ. Ayé ń dọ́gbọ́n sí, ayé ń dọ́gbọ́n sí lọ́wọ́ tàwa yìí. Ayé ń dọ́gbọ́n, ayé ń dàbí ọgbọ́n, ayé ń dàbí ọgbọ́n. Àkókò ń lọ, jẹ́ káwọn ọmọ ẹ fi ẹyàn gàn, jẹ́ kó lè sọ̀rọ̀ ẹ láàrin ẹgbẹ́, kó sọ nǹkan tó ń ṣe, nǹkan tó ń ṣe. Àwọn ọmọ tá à ń bí wọ́n ti ń dàgbà. Fẹ́ pọ̀ ọmọ ọlọ́mọ kan lórí tó ṣèdí bàlàbàlà sẹ́gbẹ̀ẹ́ swimming pool sí, wọ́n á ti fẹ́ẹ̀ kéku.
Màámi, ẹ jẹ́ ń send ẹ̀ sí yín. Mo ti send nǹkan tó ṣe torí màámi kan ló ń bá mi sọ̀rọ̀ yẹn pé kí n fo lórí burúkú ẹ lẹ̀. Mo dẹ̀ ti send nǹkan tó ṣe. Tẹ bá rí gbogbo team tó ń ṣorí burúkú nínú team ẹ̀, gbogbo ẹni tó rán mi iṣẹ́ ti dé. Ẹ má bínú jàre, wàhálà, ẹni tó rán mi iṣẹ́ kò lọ́dún tó ń lọ mọ́ o, kò ní ìdí nǹkan tó ní í ṣe mọ́ o, ẹ lè believe. Ó jẹ́ ní jókòó dáa. Ṣó tún ní wèrè wọ kan tó wọ bí? Ṣó ní wèrè wọ kan? Ń bọ̀. Sister Mojí, ẹ ṣé jàre. Ọwọ́ yín á máa ròkè o. Ẹ ṣeun gan-an. Uncle Law Yusuf, ẹ̀gbọ́n tèmi gangan, ẹ̀gbọ́n tèmi gangan. Àwọn tó ń jowó kí náà ń porúkọ lu yín yẹn náà? Dubai. Dubai. Inú òtútù àkín lè mú mi dáadáa. Ẹ lè believe pé omi tí mò ń mu látàárọ̀ rè. Láti àárọ̀, ẹ wo ibi tó dé o. Mo yẹn máa bọ́ tó da, omi da lára, omi ló da jù. Omi ló da jù. Bó ṣe sọ fún wa o. Kí ló dé? Àwọn ẹgbẹ́ òfò, ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ òṣì, ẹgbẹ́ tó kì í ṣoríire ń bẹ̀. Èyí tí ò bá nọ́kọ́ nu wọn ò ní rọ́kọ gbé, kò ní rọ́kọ fẹ́. Àbí kọ́ máa ṣẹ̀jẹ̀, kọ́ máa ṣẹ̀jẹ̀ kiri ìdí kiri ayé. Tẹ́ bá súnmọ́ wọn lẹ́ máa mọ̀ pé ẹni tó ní issue ló pọ̀ jù nínú ẹgbẹ́ wọn, ẹgbẹ́ burúkú. Òun lẹ ṣe rí pàwọn náà ṣorí burúkú jù lórí social media wà láìtàláì súnmọ́ bí láìláà sí láwà. Ẹni tó ní issue, mẹ́ni ẹgbẹ́ láti bá ṣe rí. Inú ẹgbẹ́ yẹn náà ti ní issue jù. Ẹ lọ wo ní social media, àwọn wo ló ṣorí burúkú jù? Ah, Sister Ẹni.
Sister Karima, ó má tójọ́ mẹ́ta. Wọ́n ní Kwame Nation, ẹ ṣé gan jàre, ẹ ṣé mà. Àwọn tèmi nìyẹn, àwọn tó love Kwame. Aya máa sọ ẹwọ ẹ fi mìíràn jàre, mi ní aya máa sọ ẹ mọ̀. Mo fẹ́ fóyìnbó, máa fún yín lórúkọ ọkọ mi, ẹ ní sùúrù. Mo fẹ́ pààrọ̀ ọkọ. Ẹ rí gọ́ọ̀mù mi, ó black. Tó lórí burúkú ara ẹ̀ báyìí, ẹ mọ̀ pé náà ń jo. Tó bá bọ́ sórí social media, kò ní fìkan pé méjì, ó lè lo 4 hours ń di ẹ. Ẹ lọ máa wo dáadáa, kẹ máa wo táìmù yín. Kò ní ayé, kò ní nǹkan kan tó fẹ́ ṣe, kò ní nǹkan kan tó ń gbélé ayé ṣe, kò tó rere. Àfi tátì mi tátì mi, achievement kan tó ní nìyẹn. Ó lò ṣì má lọ ṣe renovate ilé ẹ kíákíá, ó ló bukú ẹlẹ́sìn. Ó jẹ́ stop nǹkan tí mò ń jẹ jáde. Kí ló tí kìíní yìí slow báyìí? Tí bá ti ṣe lè mi ò ṣe anything mọ́, kò lọ bí tí ó ń lọ mọ́.